Ọjọ́ ìbí wájò.
Jáde wá mú jò ní lọ́jọ́ ìbí ẹ̀.
Aya CEO Samuel Ọmọẹkúndayọ̀ Samek.
Jáde wá mú jò ní lọ́jọ́ ìbí ẹ̀.
Yétúndé, Mama Blessing, Mama Emmanuel, Mama Samuel Junior.
Jáde wá mú jò ní lọ́jọ́ ìbí ẹ̀.
Jáde wá o, jáde wá o, Yétúndé mọ́mí jí o.
Jáde wá mú jò ní lọ́jọ́ ìbí ẹ̀.
Olúwa tó mú ẹ̀rọ jọ òní.
Kò ní fi ẹ́ sílẹ̀.
Ayé tí màmá òní kú léwe.
Wá ṣe púpọ̀ láyé o.
Lágbára Kristi lókè o.
Wá dàgbà wá
Ẹ̀kí Yétúndé, ẹ̀mí ẹ̀ kò ṣe púpọ̀.
Wá dàgbà wá darúgbó.
Yétúndé at 40.
Happy birthday to you.
Mọ́mí G.O. Ayagundayomi.
Happy birthday to you.
It's your day.
It's your day, it's your day, it's your day. Oh, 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 dance. Yeti mama dance. Give God the glory. Count your blessings. See what the Lord has done.
Oh, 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 oh. Yàyà ẹ kí wọ́n mú mi dé. Yétúndé mo bá ròde. Aya Samuel Ẹkúndayọ̀ ń ṣe. Aláṣẹ Samek Entertainment tó kárí ayé nílùú Maryland l'Amẹ́ríkà ṣàlọ́mọ́ tó gbé pawọ́ ajé o. Yétúndé mi máa wọlé Ayẹkúndayọ̀ ọmọ Akínágbé lóńdó ẹ̀gí onílà méjì lójúṣẹ́yẹ o ẹ̀kí mo gún òwe. Ẹ̀mí ẹ̀ tó ṣe 40, a ṣe 50, 60 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wá pẹ́ láyé o Yétúndé. Gbogbo ẹbí Akínágbé àtẹ̀bí Akínmọ́rin àtẹ̀bí Ẹkúndayọ̀ wọ́n ní kí ẹ o Yétúndé. Ọ̀dọ́ ẹ kí wọ́n mi ẹ. Yétúndé Ẹkúndayọ̀. Ọ̀dọ́ nílé ẹ̀kí mọ̀gùn. Onílà méjì lójú ṣẹyẹ o. Ẹ̀mí ẹ kó ṣe púpọ̀ Yétúndé mi o.
Happy 40th birthday to you, Mommy G.O. Yetunde, and happy 14th wedding anniversary to you, Mr. and Mrs. Ekundayo. This is wishing you long life, prosperity, and every other good thing of life.